All we are saying, Yorùbá nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣeré ni, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀ jẹ́ Ìgbòho tán fi láti pé kó kú.
A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe One Nation mọ́, a padà sílé sí Yorùbá Nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá Nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní, ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó, ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà, ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yí wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Professor Akíntóyè, o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá
Yá, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé níbikíbi tí ẹ ti ń wò wá. Mo kí gbogbo yín lákọlákọ, lábọlábo, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́. Ọmọlúkà yín tún rèé o. Mo kí yín pé ẹ kú bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé, má bínú, ẹ fún mi ní ìṣẹ́jú kan péré. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ẹ ní bínú sí wa ni pé network yẹn ó ń ṣe ségesège. Ah, lágbára báyìí o. Ẹ̀yin tẹ́ ẹ wò wá ní Facebook, ní TikTok, ẹ mà ní bínú sí wa ni. Ok, yá, ẹ jẹ́ kí àkànlù agbami ètò. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, Ọmọlúkà ni mò ń jẹ́. Kulé lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tí ẹ ti wá ń darapọ̀, ẹ bá mi pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní Facebook, tẹ́ ẹ ń wò mí ní YouTube, tẹ́ ẹ ń wò mí ní TikTok, ẹ share program yẹn, jẹ́ kó rìn. Ẹ jẹ́ ká dúpẹ́, ká kọrin ìyìn sọ́lódùmarè, torí pé kí ni, kò sí bí nǹkan bá ṣe rí, àyàfi tí a ò bá fi tó Ọlọ́run létí. That is to tell you pé God is everywhere. Kò síbi tí Ọlọ́run ò sí. Lórí ìrìn àjò Nàìjíríà bó ṣe wà lénìí, nǹkan tí Nàìjíríà dà lénìí, tàbí kí n sọ wípé ohun tí ìran Yorùbá dà lénìí, ìgbèkùn tí Yorùbá wà lénìí, ẹ̀sìn ó kó ipa ńlá, ipa ribiribi, ipa ńlá pàtàkì nínú ìgbèkùn tí ìran Yorùbá wà lénìí. Ọmọlúkà ni mo jẹ́. Pín ètò yìí tẹ́ bá ṣe ń darapọ̀. Ìgbèkùn tá a wà lénìí, ipa tí ẹ̀sìn tó kó nínú ẹ̀ kì í ṣe kékeré. Ìyà tó ń jẹ mẹ̀kúnnù lénìí, ipa tí ẹ̀sìn tó kó. Ah, network yìí ooo. Wàhálà network yìí ti sú mi o. Ipa táwọn ẹlẹ́sìn wa, pàápàá jùlọ àwọn olórí ẹlẹ́sìn, ipa tí wọ́n kó nínú bí Nàìjíríà ṣe wó lénìí kì í ṣe kékeré. Ẹ bá mi pín ètò yìí. Mi ò tí ì rí comment ẹnikẹ́ni, àti YouTube àti TikTok, mi ò tí ì rí comment ẹnì kankan. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká máa rí comment yín. Bó tiẹ̀ jẹ́ pé ìbùkún ni fún mi nìkan ló fẹ́ kọ́, bó o bá tiẹ̀ sọ pé ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá, that is your own cup of tea. Ṣùgbọ́n kọ́ pé ìbùkún ni fún ìwọ fúnra ẹ. Ìdùnnú mi dẹ̀ wá ní pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Kọ́ pé ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá, kó dẹ̀ share ẹ̀, ká máa rí comment ẹ, kó máa like ẹ, kó máa lọ. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, àwọn tó jẹ́ olórí ẹlẹ́sìn, pàápàá jùlọ ẹ̀sìn méjì tó jẹ́ ẹ̀sìn àjèjì tí wọ́n gbé wá fún wa. Tí n bá sọ pé ẹ̀sìn àjèjì, ó gba ẹnu mi, ìyẹn ò sọ mí di kèfèrí, kò sọ mí dẹni tí ò gbàgbọ́ nínú Kristi, kò sọ mí dẹni tí ò gbàgbọ́ nínú ànábì, nínú àlá. Ṣùgbọ́n a máa sọ òtítọ́, torí ẹ̀sìn yìí kì í ṣe ẹ̀sìn tiwa. Àgbà bẹ́ẹ̀, àgbà ni a dẹ̀ gbàgbọ́ nínú àwọn bàbá wa fi lé wa lọ́wọ́, a dẹ̀ accept ẹ̀. Ṣebí àwọn ẹ̀yà kan wà tí wọ́n kọ ẹ̀sìn tí àwọn tí à ń sọ wọ̀nyí, ẹ̀sìn tí àwọn Bìrìtìkó tí wọ́n mú lọ fún wọn, wọ́n kọ̀ ọ́. Ẹ̀sìn tí àwọn Àràbù tí wọ́n mú lọ fún wọn, wọ́n kọ̀ wọ́n, làwọn ò fẹ́ wọn, lẹ́sìn tiwọn làwọn fẹ́ máa ṣe. Ṣé báwọn kan wà bẹ́ẹ̀? Àwọn ẹ̀yà bíi China, wọ́n ní ẹ̀sìn tí wọ́n ń sìn kó tó di pé ẹ̀sìn àwọn òyìnbó gbé ẹ̀sìn tiwọn dé. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, network yẹn ò dáa mọ̀, ṣùgbọ́n ẹ bá wa pín. Ẹ̀bẹ̀ lábẹ́ yìí, ẹ̀bẹ̀ lábẹ́ yìí, ẹ̀bẹ̀ lábẹ́. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa share ẹ, kẹ́ dẹ̀ like ẹ. Kí ló dé tó ń já? Kí ló ń drop sí?
Ibi tí mò ń lọ gangan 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 ni wípé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí pé kí ni? Ọlọ́run fúnra ẹ̀ ti ń fara hàn àwọn àgbààgbà olórí ẹlẹ́sìn wípé ìrìn àjò Yorùbá Nation yìí, ìtí èmi Ọlọ́run fúnra ra mi tí mo fi pẹ̀lẹ́ ẹ̀ lélẹ̀ ni. You know, I keep on telling you pé ìrìn àjò yìí, this Yorùbá Nation, kì í ṣe àwa fúnra wa la dédé dìde pa àfẹ́ jà á. Ọlọ́run fúnra ẹ̀ ló ní iṣẹ́. It is God's own project. Project Ọlọ́run fúnra ẹ̀ ní ìrìn àjò Yorùbá Nation tá a gbé dání. Sunday Ìgbòho tó jáde nínú Yorùbá Nation yìí kò kàn déédéé jáde. Ọlọ́run ló mí sí, Ọlọ́run ló sọ fún pé wàá wúlò, wàá ṣe iṣẹ́ yìí. Èmi tí mo dìde, Ọlọ́run ló pè mí. Mo sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, èmi rí ni Ọlọ́run sọ fún mi ni pé máa rìn ìrìn àjò yìí, and I thank God, mi ò kábàámọ̀ pé mo wà ńbẹ̀. Àwọn Ọláyọmí Kóìkí, Bàbá Èkìtì, gbogbo wọn, bàbá wa Professor Akíntóyè, kọlọ́run kó dẹra kó lẹ́ra ẹ̀mí wọn fún wa. Wọn ò ṣàdédé bára wọn ń bẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ ló tì wọ́n pé ìrìn àjò yìí, o gbọ́dọ̀ rìn, ẹ lọ́bẹ̀. Àwa bẹ̀rẹ̀ sí ní kígbe, à ń pariwo. Ara àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé gbogbo àkókò tá à ń pariwo yìí, wọ́n ní agbára láti pàṣẹ fún ọmọ ìjọ wọn pé ẹ̀yin ọmọ ìjọ, ọ̀nà rèé o. Ṣùgbọ́n gbogbo wọn kọ̀, wọ́n káwọ́ wọn gbéra. Fúlàní ń wọlé yìí, wọ́n ń pààyàn, wọ́n jíyàn gbé, wọ́n pa kúkúrú, wọ́n pa gíga, wọ́n jí gúngùn gbé, wọ́n jí kúkúrú gbé, wọ́n jí akọ, wọ́n jí abo. Àwọn dẹ̀ ń ṣe olórí ẹlẹ́sìn, wọ́n kó sójà, sójà mẹ́ta wà bí, sójà mẹ́ta wà bí, àwọn mọ̀pó bíi mẹ́fà wà lẹ́yìn, wọ́n wà nínú Hilux, àwọn á jókòó sínú jeep, wọ́n máa lọ yìí. Wọ́n ní Daddy G.O ti ń bọ̀. Àwọn ọmọ ìjọ tó jẹ́ pé wọ́n ti wọ inú ìgbèkùn, àwọn náà máa rábàbà, wọn rábàbà, wọ́n máa bọ́, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bọ́ G.O bígbà tí wọ́n ń bọ Ọlọ́run ọba. Wọ́n á máa bọ pásítọ̀ bígbà tí wọ́n ń bọ Olódùmarè. Ah, bí mi bá tiẹ̀ mọ kinní kankan, mo sì rántí Bíbélì nínú ìwé Ìfihàn, nígbà tí áńgẹ́lì yẹn deliver message tó fún Jòhánù ní message yẹn tó nínú Revelation, ó wá fẹ́ forí balẹ̀, ó fẹ́ dúpẹ́ lọ́wọ́ áńgẹ́lì yẹn tó mà ṣe o. Áńgẹ́lì yẹn sọ fún un ní káì, má dánwò, a ti kọ́ wípé Olúwa Ọlọ́run rẹ nìkan ni kí ìwọ kó forí balẹ̀ fún, Ọlọ́run nìkan. Áńgẹ́lì tún nìyẹn o, kì í ṣe èèyàn o. Ṣùgbọ́n àwọn èèyàn bíi tiwa tó claim báwọn ń ṣiṣẹ́ fún Ọlọ́run, tá a mọ̀ bóyá lóòótọ́ náà ń ṣiṣẹ́ fún Ọlọ́run tàbí rọ́, àwa èèyàn bíi tiwọn, àwa ń gbé wọn gẹ́gẹ́, à ń gbé wọn gẹ̀gẹ̀, a bẹ̀rẹ̀ sí ní bọ wọ́n, à ń sọ wọ́n di Ọlọ́run. All those things, ẹ̀yin lè má mọ̀, ń bí Ọlọ́run nínú, torí Ọlọ́run sọ pé òun ò kì í bá ẹ̀dákẹ́dá pín ògo. That glory belongs to God. He can never share that glory with anybody. But ẹ̀yin tẹ́ ẹ̀ náà ń tẹ́lẹ̀ ẹjọ́ nígbàgbọ́, nípasẹ̀ pásítọ̀ yín, nípasẹ̀ ẹ̀jí òyìn, ẹ̀ ń ṣe Ọlọ́run torí ògo tó tọ́ sí Ọlọ́run ẹ̀ ń gbé fún. Ibẹ̀ kọ́ ni mò ń lọ, ṣùgbọ́n mo wá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí ni wọ́n dìde against nǹkan tá à ń ṣe, tí wọ́n sọ pé kò sí tó jọ ọ́, torí ọ̀pọ̀lọpọ̀ èrò inú wọn ni wípé tá a bá pín, ṣọ́ọ̀ṣì wọn kò ní lè function mọ́. Tá a bá pín, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn ti ní, àwọn ò ní lè lórí ọ̀fẹ́ àti ní mọ́. Fún ìdí yẹn, wọ́n rí i gẹ́gẹ́ bí nǹkan tí ò tọ́, wọ́n rí i gẹ́gẹ́ bí n tó lòdì sófin Ọlọ́run. Èmi dẹ̀ challenge wọn ní gbogbo ìgbà yìí pé tó bá jẹ́ lótìtọ́ àti òdodo lọ́lọ́run pè yín, ẹ dìde, kẹ́ ẹ lọ sí ibi kọ̀lọ̀fín, ibi kẹ́lẹ́kẹ́lẹ́, kẹ́ ẹ wọ inú ẹ̀mí, kẹ́ ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, kẹ́ ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run pé ǹjẹ́ ìwọ Ọlọ́run, ǹjẹ́ o nífẹ̀ẹ́ sí Nàìjíríà tá a tiẹ̀ wà nú ẹ̀? Ǹjẹ́ o fẹ́ kí Nàìjíríà exist? Ǹjẹ́ o fẹ́ kí Yorùbá dá dúró lọ́tọ̀? Kẹ́ ẹ béèrè. Tó bá jẹ́ òtítọ́ àtòdodo lẹ́gbàgbọ́ nínú Ọlọ́run, lọ́lọ́run ń pè yín, lọ́lọ́run ń lò yín ni, èmi mọ̀ yìí pé Ọlọ́run tí ò pé méjì, tí ń jẹ́ ọba, tí ń jẹ́ Olódùmarè, á sọ òtítọ́ hàn yín, àfẹ́ni tí ò bá sí Ọlọ́run. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tó wà níta lẹ́nu àti àfáà, irọ́ ni gbogbo wọn gbé dání tí wọ́n ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run.
Èmi ò dá wọn lẹ́jọ́, mò ń sọ reality ni. Èyí tẹ́ bá sọ pé kí n má judge, I am not judging anybody. I am saying the fact. They are all liars claiming they are for God. Bíbélì so clear fún wa, Jésù gan sọ pé a lè wárú wọn tì, a lè fẹ́ wọn tì. Ó ní wọn á máa pariwo pé ìránṣẹ́ Ọlọ́run lèmi ń ṣe, ọmọlẹ́yìn Kristi lèmi ń ṣe. Ó lẹ́nu wọn ni wọ́n fi ń sọ ó ní, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sóhun Ọlọ́run, torí wọn ò ṣe ìfẹ́ Ọlọ́run, wọn ò ṣe ohun tí Ọlọ́run fẹ́, ṣùgbọ́n wọn á máa fi ẹnu sọ. Àwọn ló kúta lẹ́nìí. Irú wọn lẹ́nu máa gbọ́ tá máa sọ pé ọ̀rọ̀ ẹnu mi ní kẹ́ ẹ tẹ̀lé, ẹ má tẹ̀lé wà mí. Wọ́n kúta. Èmi fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ jẹ́ Christian, kẹ́ ẹ mọ kíní kan dájúdájú. Ǹjẹ́ àti ẹ̀bí Ọlọ́run léèrè rí? Ǹjẹ́ a gba àdúrà ní ti òtítọ́ àti òdodo wípé ìwọ Ọlọ́run, kí ni ìpinnu ẹ lórí Nàìjíríà gan-an? Kí ni plan ẹ lórí orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà yìí? Then Yorùbá tó ń pariwo nation yìí, kí lè ròǹgbà ẹ, ìwọ Ọlọ́run? Kí ni ìpinnu ẹ lé lórí? Kò sí pásítọ̀ tó ready àti ṣe, torí wọ́n gbàgbọ́ pé tán bá pín, àwọn ò ní rí owó mọ́ bó ṣe ń rí, àwọn ò ní lè ṣe bó ṣe yẹ kán ṣe mọ́, àwọn ò ní lè rìn bó ṣe yẹ kán rìn mọ́. So many things ló máa dorí kodò nípa church àwọn. All those things, wọ́n lépa ti ayé, wọ́n gbàgbé àṣẹ Ọlọ́run tí Bíbélì sọ pé ìfẹ́ Ọlọ́run ni kò ṣe. Ẹ pín program. Adédèjì Joel, Ọlọ́run apọ́n ilé, ẹ bá mi pín. Àbáyọ̀mí Ẹ̀sán, ẹ bá mi pín, ẹ bá mi pín. Ẹ dákun, ẹ má wo wà mí, ẹ má wo tẹ̀sẹ̀ mi, ẹ má wo. Ọlọ́run apọ́n yín lé, ẹ bá mi ṣí. Ẹ yìí tẹ̀ wò mí ní Facebook, ẹ pín. Mo wá bọ̀, mo sọ wípé ìròyìn ayọ̀ rèé o. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tẹ́ ẹ bá wo bí nǹkan ṣe ń lọ, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn pásítọ̀ yìí, oníkàlùkù wọn pẹ̀lú mọ́, kò sẹ́ni tó jẹ́ sọ̀rọ̀. Wọn ò sọ̀rọ̀. Ìwọ̀nba àwọn tó lè sọ, wọn sọ lábẹ́ ilé, wọn ò jẹ́ sọ jáde torí ìbẹ̀rù kán má bàa gbé tax wálé wọn lórí, tàbí kán má bàa wá ti ṣọ́ọ̀ṣì wọn pa, tàbí kán má bàa wó ṣọ́ọ̀ṣì wọn, tàbí káwọn èèyàn má bàa sá ní ṣọ́ọ̀ṣì wọn. Wọ́n ń lépa ti ayé, wọn ò rántí ti Ọlọ́run. All of them, wọ́n pẹnu mọ́. Wọ́n jí ọmọ ṣọ́ọ̀ṣì wọn gbé, wọ́n fìyà ń jẹ àwọn ọmọ ìjọ wọn. Fúlàní fìyà ń jẹ wọ́n, wọ́n máa treat wọn, cause genocide lórí àwọn ọmọ ìjọ wọn. Kò sí kankan nínú wọn tí wọ́n ràn lọ́wọ́. Wọ́n ti jí ọmọ Redeem gbé lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ̀ẹ́mẹ́lòó ni Redeem gbowó sílẹ̀ pé ọmọ wa tán jí gbé, ẹ gbowó, ẹ lọ bá wa gbà jáde? Wọ́n ti jí ọmọ Deeper Life gbé lọ́pọ̀lọpọ̀ ìgbà táwa mọ̀. Mélòó nínú wọn ni Deeper Life gbowó sílẹ̀ pé ẹ gbà, ẹ lọ bá wa gbà jáde? Wọ́n ti jí ọmọ CAC gbé o. Ṣé CAC gbowó lẹ̀ pé ẹ lọ bá wa gbà? Wọ́n jí ọmọ Cele, wọ́n jí ti Séráfù, wọ́n jí ti government, wọ́n jí toríṣiríṣi ṣọ́ọ̀ṣì, wọ́n ti jí ti Áfíríkà, wọ́n jí ti Anglican, wọ́n jí ti Catholic, wọ́n jí àwọn ọmọ wọn kó. Mélòó nínú wọn ló gbé owó sílẹ̀ pé ọmọ wa tí wọ́n jí gbé yìí, ọmọ ìjọ wa ni, ó ń dáwó gbá, ó ń dá ọrẹ, ẹ gbowó, ẹ lọ gbà jáde? They will never do that, torí pé kí ni? Ẹ̀yin lérò pé wọ́n kí ẹ̀ fún yín, wọn ò kí ẹ̀ fún yín. They are only after their pocket. Àpò wọn ni wọ́n ń lépa ẹ̀, wọ́n ń lépa tara wọn. Wọn ò rántí Ọlọ́run Ọba, wọn ò rántí ẹ̀yin mẹ̀kúnnù tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ sin Ọlọ́run nínú ìjọ wọn. Ẹ̀yin lẹ́dẹ̀ wá tí ò sọnù kiri. Ọlọ́run ò kúrò níbi tó wà. Ọlọ́run kan ṣoṣo yìí tí jẹ́ Olódùmarè, tí jẹ́ Allah, tí jẹ́ Jehovah, tí jẹ́ Yahweh, Ọlọ́run kan yẹn, ibi kan ṣoṣo ni Ọlọ́run wà. Ibi tó dẹ̀ wà yẹn, òun ló pè ní ibi gbogbo. Ibi gbogbo. I keep on telling you, ẹ̀yin lẹ̀ ń wà wákùwà kiri. God is everywhere. Kò sí ibi tí Ọlọ́run ò sí. Kó tó di pé Dáfídì kọ́ ilé fún Ọlọ́run nínú Bíbélì, ṣé wọn ò kì í gba àdúrà sí Ọlọ́run? Ṣé kì í dá wọn lóhùn? Kì í gbọ́ àdúrà wọn ni? Ó gbàdúrà sọ́lọ́run. Wọ́n ń ṣẹbọ, wọ́n ń rúbọ sí Ọlọ́run, wọ́n gba àdúrà, wọ́n fi tùràrí jóná, wọ́n ń ṣe sọ́lọ́run, àdúrà dẹ̀ ń gbà. Ṣùgbọ́n nígbà tó tó àkókò, Dáfídì sọ wípé mo fẹ́ ya ibi mímọ́ kan sọ́tọ̀ tí mo ti máa máa lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ìyẹn ló sọ wípé mo fẹ́ kọ́ ilé mímọ́ fún Ọlọ́run, kó tó di pé Ọlọ́run yarí pé rárá, ò ní kọ́, ọmọ ẹ̀ lákọ, torí ẹ̀jẹ̀ pọ̀ lọ́wọ́ ẹ̀. Solomoni dẹ̀ kọ́.
Nígbà tó kọ́, Bíbélì sọ fún wa wípé Solomoni lọ, nígbà tí wọ́n parí ilé yẹn, ó kúnlẹ̀, ó rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run pé ẹnikẹ́ni tó bá wá síbí, sí ilé mímọ́ yìí, ìwọ Ọlọ́run, tó bá bẹ̀ ẹ́, gbọ́ àdúrà ẹ̀. Àbí mo parọ́? Ẹ̀yin tẹ́ mọ̀ Bíbélì, tí bá parọ́, ẹ kọ jáde pé irọ́ ni mo pa. Ó sọ, Bíbélì clarify pé àdúrà tí Solomoni lọ gbà ní ibi mímọ́ yẹn nígbà tí wọ́n yà sọ́tọ̀ fún Ọlọ́run, ó ní ẹnikẹ́ni tó bá wọ ibi mímọ́ yìí wá, tó bá gbàdúrà sí ìwọ Ọlọ́run, gbọ́ àdúrà ẹ̀. That is very clear message fún yín wípé kò síbi tọ́lọ́run ò sí. God is everywhere. Kí ló dé tá a máa wà nínú ìṣòro ní inú ibi kọ́lọ́fín, bóyá inú túbú tàbí inú toilet, tá a dẹ̀ máa bẹ Ọlọ́run, "Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kú, má jẹ́ kú, má jẹ́ kú, má jẹ́ kú"? Ọlọ́run á dẹ̀ gbọ́ àdúrà ẹ, á rán èèyàn sí ẹ at that moment, á rescue ẹ. Bóyá o ṣubú nínú toilet, o gbá orí mọ́ tiles, gbogbo orí yẹn ti túká, o kọ́kọ́ dákú lọ gbọ́n rí. Ìgbà tó o máa jí, o ti lapá mọ́ nǹkan, o ò lè dìde, o mí légelelége gbígbé kó fẹ́ kú. O wá ń gba àdúrà nínú ìrora yẹn pé, "Ìwọ Ọlọ́run, má jẹ́ n kú, má jẹ́ n kú, ṣe àánú mi." Ò ń bẹ Ọlọ́run nínú toilet. Tó bá yẹ pé Ọlọ́run ò sí nínú toilet, kí ló dé tó gbọ́ àdúrà ẹ, tó fi rán èèyàn sí ẹ, tó fi wá rescue ẹ, tó fi gbé ẹ lọ hospital? Ọlọ́run á dẹ̀ rọra gba ọ̀nà, torí pé Ọlọ́run wà nínú toilet yẹn, ó gbọ́ ẹ. Á wá ti ẹnìkan wá, ìyá wa máa, ó yẹ kí daddy ti wẹ̀ tán, "Daddy, kí lẹ̀ ń ṣe?" Tàbí "Mummy, ó yẹ kẹ́ ẹ ti ṣe tán." Á wá dúró, á mummy kẹ̀, kí ló ta ló mí? "Mummy, mummy, mummy," like joke. Á dẹ̀ wọnú ilé, á bá mummy nílẹ̀ bí mummy ṣe. Á wá rush mummy, á gbé lọ. Ọlọ́run save ẹ̀, àdúrà ẹ̀ gbà. That is very clear wípé God is everywhere. Kò dìgbà tó bá lọ church. Church is like a club. Wọ́n ti ní ayé tẹ́lẹ̀, a lè bóyá ó lè jẹ́ nǹkan tó dáa, àpéjọpọ̀ tí inú Ọlọ́run yọ sí bọ̀. Láyé tá a wà yìí, pàápàá jùlọ nínú Nàìjíríà yìí, church ti di club o, ó ti di organization. Go there and mingle with your friends, ẹ jọ ṣe, ẹ gbàdúrà, ẹ pa, ẹ ṣe gbogbo ẹ lọ. Ẹlòmíín lọ church odidi ọdún 10, àdúrà ẹ ò gbà. Kì í ṣe wípé ẹ̀ṣẹ̀ ẹ̀ ló pọ̀ débẹ̀ tàdúrà ẹ ò fi gbà, torí pé kí ni? Àsìkò tó yẹ kó bọ́ lọ́hùn sọ̀rọ̀, kò bá sọ̀rọ̀. A máa ní sùúrù, á lóun lọ sí church. Do you even know if God dwells in that church? Bóyá ibi míì lọ́lọ́run ti kọ́ pé òun máa gbọ́ àdúrà ẹ. Ǹjẹ́ ìwọ mọ̀? O fẹ́ dúró dìgbà tó o bá dé church kó tó gbà á? God is everywhere. Ṣùgbọ́n nítorí ìwà tó jẹ́ pé ẹnu ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run náà fi fẹ́ Ọlọ́run, òun ló fi dàbẹ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa ti bọ́ sínú ìgbèkùn, a ti bọ́ sínú páńpẹ́ wọn, a ti bọ́ sínú àhámọ́ wọn, àti ẹ̀wà mọ what to do mọ́, àmọ̀túnmọ́ dàtọ̀ sósì. All we are talking about is religion, but the question is this: did God create religion? Ṣé Ọlọ́run dá ẹ̀sìn kan sílẹ̀ ni? Ẹ jẹ́ ká láròjinlẹ̀. Yorùbá Nation, nítorí ara tiwọn nìkan, wọ́n kọ̀, wọ́n takò, wọ́n gbógun tàwa tá à ń ṣe, torí wọn ò fẹ́ kí ṣọ́ọ̀ṣì wọn kó bàjẹ́, wọn ò fẹ́ kí ṣọ́ọ̀ṣì kó túká, torí owó tó ń dé ní ṣọ́ọ̀ṣì. Ẹ béèrè, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Kí ni primary purpose tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tó fi gbé ṣọ́ọ̀ṣì kalẹ̀? What is the primary purpose wọ́n fi gbéjọ kalẹ̀? Ẹ jẹ́ kán wá sọ ọ́. Ẹ discover pé they want to make money, they want to use fine cars, they want to use private jet. Kóun náà wọ class àwọn tó ń lo private jet. We now agbé religion, àtúngbèjú Ọlọ́run gan lọ. Èyí tó wá ń dùn èmi ni pé àti ẹ̀tún wá ń bọ ẹni tó tún jẹ́ bíi pásítọ̀ wa, tún bọ wọ́n ju Ọlọ́run lọ. I am not saying we shouldn't respect the men of God. Now, that's not what I'm saying. Kódà ẹni tí ó ṣe ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀tọ́ wa bọ̀wọ̀ fún wọn. Anybody tó bá rí ó jù ẹ lọ o tàbí kò tó ẹ, òyìnbó ní respect is a reciprocal. You respect anybody, work With meekness, with humbleness, with discipline. Everything tó bá yẹ kó rìn ló yẹ kọ́mọ ènìyàn fi máa rìn ní ayé ẹ̀, kó fi gbé ìgbé ayé ẹ̀. As a man of God, ẹ̀tọ́ ní láti respect wọn, láti buyì fún wọn, ṣùgbọ́n kì í ṣe pé kó o sìn wọ́n, kó o bọ wọ́n bí Ọlọ́run. Ẹlòmíín sin pastor ẹ̀. Some people cannot kneel down for their husband at home. They will be, wọ́n á máa rá bábá tán mọ́ wọn. Tí pastor wọn bá bọ̀, wọ́n máa kúnlẹ̀ ní, wọ́n máa rá bábá tẹ̀lé pastor tí ń bọ̀ wá orí ìkúnlẹ̀, kò dẹ̀ lè kúnlẹ̀ fọ́kọ ẹ̀ nínú. I am just saying this not to castigate anybody, but mo ń sọ reality wípé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ wa gan ń ṣe Ọlọ́run torí bá a ṣe ń ṣe sáwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn. Inú tí wọ́n dẹ̀ dùn, àwọn ọmọ ẹgbẹ́ ọ̀run àpáàdì làwọn dẹ̀ fi ń ṣeré. Tó bá jẹ́ lóòótọ́ ọ̀run àpáàdì yẹn gan wà, ọ̀run àpáàdì náà fi ń ṣeré, torí wọ́n gbìyànjú láti bá Ọlọ́run pín nínú ògo ẹ̀. Ọlọ́run dẹ̀ sọ pé ògo yẹn tòun yẹn, òun ò fẹ́ dákẹ́dàpé. That glory belongs to God. He will never share your glory with anybody. Almighty God, that is your name. You will never share your glory with anyone. Ó ò lè bá ẹ̀dá alààyè kan pín ògo. That glory is for God. Ibi tí mo wá ń lọ ni mo fẹ́ padà tí mo ti ń bọ̀ lẹ́ẹ̀kan ni mo padà sí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí, àwọn náà kó wa sínú ìgbèkùn. Torí pé Bíbélì sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn làwọn ìránṣẹ́ tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run yìí kùnà láti ṣe. Òun la ṣe ń jẹ ìyà tá à ń jẹ lẹ́nu. Kí dẹ̀ lọ̀rọ̀ yẹn? Inú Bíbélì ló wà. Ó ní ẹ mọ òtítọ́, kẹ́ ẹ dẹ̀ máa sọ òtítọ́, kí òtítọ́ dẹ̀ ṣe kí ni? Kó sọ yín dòmìnira. Ìdí tá a ṣe dòmìnira títí dọ̀la nìyẹn. Ìdí tá a ṣe wà nínú ìgbèkùn nìyẹn. Torí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí àtàwọn mùsùlùmí wọn ní àfá àtàwọn prophet, pastor, so called prophet and pastors, GOs, wọn ò wá òtítọ́, wọn ò mọ òtítọ́, wọn ò dẹ̀ kì í sọ òtítọ́. Ìdí tá a ṣe dòmìnira nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tá a bá sọ ọ́, tá a bá wá, tá a mọ̀, tá a ń sọ ọ́, ó ní a ó dòmìnira. Here we are today, inú ìgbèkùn náà, inú ebi, inú ìṣẹ́, inú òṣì. Bá a bá wí, ẹlòmíràn dìde, á ní òpin ayé lóde. Kò ní dáa fún òpin ayé. Òpin ayé lóde, kí ló ń jẹ́ pé òpin ayé dé? Òpin ayé dé kọ́, òpin ọ̀gbẹ̀sẹ̀ ni. Òpin Abẹ́òkúta ni, òpin wáàsímí ni, kì í ṣe òpin ayé dé. Òpin adó, òpin ayé wo ló dé tán? Ẹ lọ sinmi yín. Either you like it or not, ayé yìí máa dópin. Kò dìgbà tẹ́nìkan bá sọ fún ẹ pé ayé máa lọ sópin kó tó mọ̀ pé ayé á dópin. Is going to end, but kó tó dé, ṣèbáyé yìí tẹ́ ẹ sọ pé wà lópin yẹn, òun ló ṣàwà l'Amẹ́ríkà. Kí ló dé ayé tó lọ sópin l'Amẹ́ríkà? Kí ló dé tí ebi ń pa wá Nàìjíríà táwọn dẹ̀ ń jàjẹ́ yó l'Amẹ́ríkà? Kí ló dé tí ìyà ń jẹ wá Nàìjíríà táwọn dẹ̀ ń jàjẹ́ yó ní Canada, tí wọ́n ń jàjẹ́ yó ní UK, tí wọ́n ń jàjẹ́ yó ní Germany, tí wọ́n ń lo nǹkan ní Germany? Wọ́n á lo mọ́tò, tí mọ́tò yẹn ò bá wù ẹ́ mọ́, wàá lọ drop ẹ̀ sójú títì pé mọ́tò yìí ti sún mi, mi ò fẹ́ mọ́. Wàá fi kọ́kọ́rọ́ ẹ̀ sí, wàá kó òwe ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ wà ní Germany, ẹ já mi o, mi ò sọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà o. Àwọn òyìnbó, àwọn ọmọ ẹmọ ọmọ Nàìjíríà bad gan. Tó bá lo mọ́tò tiwọn, àwọn lè má fi tọrẹ, wọ́n lè kó kán rú jẹ́pọ̀jẹ́pọ̀ kán send ẹ̀ wá sí Nàìjíríà, owó ni. Bọ̀ lọ́dọ̀ tiwọn lọ́hùn-ún, wàá ra mọ́tò, wàá lò, tó bá sún ẹ, wàá lọ park ẹ̀ sí títì. Go to where they are selling the car, wàá tún gbà míì. Kì í ṣe pé o fẹ́ kówó fún wọn, wọn rọra máa yọ díẹ̀díẹ̀ náà tún ní pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Kí ló dé táwọn ń gbádùn? Kí ló dé tí security tí wọ́n tight, tí wọn ò kì í kidnap níbẹ̀, tó jẹ́ pé olè tó bá jí nǹkan kékeré bí eléyìí tó bá jí mú lọ́dọ̀ tiwọn, tó jẹ́ pé wọ́n máa discover ẹ̀, wọ́n detect, wọ́n dẹ̀ mú, wọ́n arrest ẹ̀? Kí ló dé tó jẹ́ pé ṣe náà pààyàn ṣeré lọ́dọ̀ tiwa ń bí, tí ò dẹ̀ sí kankan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn? Security of life and property ó wà. Kí ló dé tí ò sí lórí ilẹ̀ tiwa? Nítorí pé òpin ayé dẹ̀ ti dé, àbí bẹ́ẹ̀ kọ́? Tó pa ayé bá dẹ̀ dé, ṣé Nàìjíríà gangan gangan láyé yẹn ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní parẹ́ lọ? Ẹ yé tọ̀ wá náà, ẹ yé máa tọ̀ wá. Stop deceiving us. À ń ṣe baby, ọpọlọ ti ń jí àti understand nǹkan tó ń lọ.
Ẹ yé tàn wá. Òpin ayé ló dé, nìyàn ṣe ń mú lèbi ṣe ń pààyàn. Ó ṣoko sí ibi tó lọ, ó lọ dáko owówó, ó fi dá oko. Fúlàní dé, ó kó màlúù, ó jẹ́, ó bà gbogbo oko jẹ́. Olópin ayé ló dé tí yẹn ṣe mú. Sọ fún mi bí yẹn ò ṣe ní mú. Ẹni ìṣoko 10 acres. Bàbá mi kan sọ fún mi lẹ́nìí nínú party tí mo lọ, ó lọ́mọ lúkà, ó lóko tí mo ṣe, ó ní mo mà ti ṣe dé level kan. Àwọn tí mo gbà, Fúlàní fẹ́ pa wọ́n, mo ṣe rọra nìkan máa lọ, èmi gan dẹ̀ síjú oko, oko tó lọ bí 5 acres of land. Ó lóun síjú ẹ̀ fún wọn pé mi lọ mọ́, mi wá bí mọ́, because tó bá fi dandan lé pé kóun gba àwọn tá máa bá ṣiṣẹ́, Fúlàní apá wọn dànù sínú oko, wọn á pa sí lọ́rùn. Tó bá dẹ̀ pa sí lọ́rùn nínú oko yẹn, ọlọ́pàá wá síbẹ̀, wọ́n á wá mú ẹni tó lóko, wọ́n á arrest ẹ̀, wọ́n á tì mọ́lé. Tí ò bá ṣọ́ra ẹ̀, á dèrò ẹ̀wọ̀n, á lọ sẹ́wọ̀n. Sọ fún mi, bẹ́ẹ̀ ni yẹn báyìí, ó ti sá lóko. Èmi fẹ́ ṣoko, mi ò lè lọ. Ẹni ìfẹ́ ṣoko kò lè lọ. Ẹni ìfẹ́ ṣoko kò lè lọ. Báwo ni èèyàn ò ṣe ní mú? Ẹ̀yin dẹ̀ ń fi mọ́ òpin ayé. Àwọn dẹ̀ ń ṣoko l'Amẹ́ríkà, wọ́n ń ṣoko ní Canada. Àwọn dókítà yín, wọ́n á sá kúrò Nàìjíríà, wọ́n lọ gbaṣẹ́ oko ibi tán ti ń pick apple. Wọ́n lọ sí Canada, ibi tán ti ń pick apple, wọ́n lọ bẹ̀ tán ti ń ká ọsàn, tán ti ń ká pineapple, wọ́n lọ máa bá wọn pick ẹ̀. Inú wọn dùn. Òpin ayé ò dé ọ̀dọ̀ tiwọn. Nàìjíríà, ilẹ̀ Yorùbá, òun lòpin ayé ti dé. Ẹ̀yin aláṣejù ìgbàgbọ́, òpin ayé dé, òpin ayé dé, òpin ọ̀pẹ̀sẹ̀. Now, mo wá ṣe àwọn àkíyèsí kan wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ti ń dìde. Bí mo ṣe ń sọ yìí, a sì ráwọn tó jẹ́ wípé lótìtọ́ àtòdodo, Ọlọ́run bá wọn rìnrìn àjò. Mi ò tí ì rí fídíò bàbá mi Olúalọ́. Bàbá mi Olúalọ́, tó bá ń sọ pé ìránṣẹ́ Ọlọ́run, mi ò wá hype wọn níbí, mi ò dẹ̀ ń sọmọ CAC, ṣùgbọ́n tó bá sọ pé ìyẹn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, mo gbé fún bàbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti gbé wọn yẹ̀ wò. Mi ò kúkú súnmọ́ bàbá yẹn. Wọ́n pe bàbá yẹn ní Prophet Sam Olúalọ́, pásítọ̀ CAC mi. Mi ì kúkú súnmọ́ wọn, kódà ó ṣe ṣe ká má mọ̀ mí báyìí, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ojú ló mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti come across statement ẹnu bàbá. Mo rí dájú pé bàbá yìí, ó mọ̀ lótìtọ́ àtòdodo pé Yorùbá nation máa dúró, kò sí tó máa yẹ. Nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú olóyè Sunday ọmọ Adéyẹmọ, mo rántí pé bàbá yìí gbàdúrà fún olóyè. Mo lọ sáwọn chọ́ọ̀chì kan, wọ́n reject wa, wọ́n ní ká máa lọ, àwọn ò lè ṣe, torí mo lọ bá wọn bẹ́ẹ̀ máa bá wa gbàdúrà. Mo ń rin àwọn churches, mo lọ sí àwọn chọ́ọ̀chì kan, wọ́n láwọn ò lè ṣe. Ibẹ̀ ni mo dẹ̀ ti dá àwọn chọ́ọ̀chì kan tí wọ́n wọ kìrìmí àdúrà, wọ́n dẹ̀ bẹ Ọlọ́run torí olóyè Sunday ọmọ Adéyẹmọ. Mo wá fẹ́ fi fídíò kan hàn yín kẹ́ ẹ wá gbọ́ ohun tí bàbá yìí sọ, kí n tó wá sọ irúṣẹ́ ẹni tó ẹ̀yin tẹ́ ẹ bá dá bàbá yẹn mọ̀, ẹ mọ̀ yìí pé rẹ́rẹ́ ti rún. Tí àwọn wọ̀nyí bá sọ̀rọ̀, látọ̀dọ̀ Ọlọ́run wá ni. Mi ò mọnú anybody o, ṣùgbọ́n mo gbàgbọ́ nínú ìpè wọn pé lóòtítọ́ àtòdodo, látọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ wo fídíò yìí. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ lè má rí wò.
Ẹ gbọ́.
Listen.
Mo dẹ̀ wá rí àsíá mẹ́ta.
And I saw three flags.
Bàbá láwọn rí àsíá mẹ́ta.
Write it down.
Ẹ kọ sílẹ̀.
Máa pé mẹ́ta.
Nàìjíríà máa pín sọ́nà mẹ́ta.
Will be divided into three. Okay.
Rubbish. Ẹ lọ kọ́lẹ̀.
Sábàrà.
Write it down.
Kàyídò Simba. Mi ò tí ì fẹ́ dárúkọ ẹni tó ẹ wojú bàbá yẹn dáadáa.
Holy.
Ẹ wojú wọn dáadáa, ẹ mẹni tó sọ̀rọ̀.
Ẹ gbọ́ ohun tí ọba ọ̀run wí.
Thus says the Lord.
Tó bá di oṣù kẹwàá, kọkànlá,
The month of October, November,
mímí á mì díẹ̀ ní Nàìjíríà. Á mì, á mì.
there will be a little
Ṣùgbọ́n
Ṣé ẹ gbọ́? Ẹni tó sọ̀rọ̀ yìí kì í ṣe ènìyàn yẹpẹrẹ, ìlú mọ̀ọ́ká ni, ìránṣẹ́ Ọlọ́run ni.
Káwa gbàgbọ́, òun ni olórí gbogbo ìjọ CAC pátápátá, general evangelist náà ń pè, general evangelist gbogbo CAC. Bàbá tó sọ̀rọ̀ nìyẹn, wọ́n pè ní Prophet Hezekiah Ọládèjì. Èmi kọ́ mo sọ, ṣe fẹ́ gbọ́n tó sọ? Ó ní bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run wí, tí Ọlọ́run fi hàn mí rèé. Ìyẹn ni mo sọ pé káwọn other pastor kí wọ́n ṣe, káwọn other GO kí wọ́n ṣe, káwọn other ìránṣẹ́ tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run náà, káwọn náà ṣe bẹ́ẹ̀. Mi ń sọmọ CAC, Celestial member lèmi pọ́nbélé láti kékeré mi wá. Kò dẹ̀ sún mi. Bí n bá rí n tó bí mi inú, màá jókòó sílé. Jọ́tọ́kàn mi bá rọ̀, màá tó padà sí Cele mi jẹ́jẹ́. Kò sí tí mò ń wá kiri. I'm a pure bona fide original Cele member. Nothing go change am. Mẹ́ẹ̀ẹ́tì CAC. But listen, my people, bàbá tó sọ̀rọ̀ yìí, òun ni general evangelist gbogbo CAC ní gbogbo àgbáyé pátápátá. Ẹgbọ́n tó sọ, ó ní báyìí ní Olúwa Ọlọ́run wíṣẹ́. Ó lóun rí àsíá mẹ́ta, amú òun rí àsíá mẹ́ta. Ó ní Nàìjíríà máa pín sọ́nà mẹ́ta. Kò tiẹ̀ fi sábẹ́ àwọn sọ, ó sọ. Àwọn wọ̀nyẹn là ń pè ní ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Kò bẹ̀rù ènìyàn, kò bẹ̀rù presidency, kò bẹ̀rù DSS, kò bẹ̀rù anybody. Kò sọ wípé wọ́n má lè wá gbé òun, kò bẹ̀rù wípé wọ́n má lè ti ṣọ́ọ̀ṣì ń pa, kò bẹ̀rù wípé wọ́n má lè sọ wọ́n má. Kò sí nǹkan tí ìjọba ò lè ṣe. Ìjọba lè di rìkíṣí papọ̀ mọ́ àwọn àgbààgbà kan tí wọ́n ní lọ́ngà dúró ní church kan ní ẹ̀yọ́ dànù, ẹ̀yọ́ dànù, kí wọ́n tó lórí àfọwọ́ṣe. Wọ́n dẹ̀ gbowó sílẹ̀, wọ́n yọ Ezekiah Ọládèjì, wọ́n yọ sọnù, wọ́n fẹ́ lómi. Ìyẹn náà débẹ̀, àmà claim pé ìránṣẹ́ Ọlọ́run ló wọ́n. Ọlọ́run ló bẹni tó sin òun ò láyé yìí. Ẹ gbọ́, Prophet Hezekiah Ọládèjì, general evangelist of CAC worldwide, ló sọ ọ̀rọ̀ yìí. Èmi kọ́ mo sọ o. Òun mo ṣe ń sọ pé ẹ máa jó, ẹ máa yọ̀, ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀, Olúwa ti rántí wá síre, ẹ máa yọ̀ o. Ìwọ tó sì ń doubt, ìwọ tó sì ń ṣe iyèméjì, tí bàbá Prophet Ọládèjì tó bá lè sọ̀rọ̀ pé n tá a mú mi rí rèé, who are you? Ta ni ẹ́ that are still doubting? Kì í ṣòun nìkan ló sọ̀rọ̀. Mo sọ bàbá mi Olúwa lọ́sìn, òun náà sọ́rí. Bàbá ọ̀kan tí ìlàmọ́lẹ̀ dáadáa ni bí mo ṣe fẹ́ ni. Mo dẹ̀ mọ̀ pé ó ń súnmọ́. Ṣé mọ̀ pé abẹ́ bàbá Ọládèjì làwọn wà? Ẹ òun gbà bàbá Ọládèjì dẹ̀ ti sọ tóun rí sí, bóyá ìbẹ̀rù yẹn á kúrò. Bàbá Olúwa lọ́nà àfọmọ́lẹ̀ pé èmi kan ti rí o bàbá, ìbẹ̀rù ni ò tí ì jẹ́ ń sọ o. Àtàwọn pásítọ̀ míì tó kù tó bá rí, ẹ kígbe síta, ẹ sọ jáde kí gbogbo àgbáńlá ayé mọ̀ pé God said Nigeria must divide. Mo sọ fún yín láti bẹ̀rẹ̀ wá, I been saying this since 2020, wípé ìyọ tí Ọlọ́run fẹ́ ni pé kí Nàìjíríà pín, kí Yorùbá dúró lọ́tọ̀. Iṣẹ́ Ọlọ́run ni, it is God's own project. This is what I been saying over 4 years ago. Tí mo ti ń tẹnu mọ́ ni Ọlọ́run fúnra rẹ̀ ló ní project. Ọlọ́run ti fi ọwọ́ ń tọ́ ọkàn àwọn tó yẹ kó tọ́. Mo wo fídíò bàbá Prophet Marcus Tibetan, olùṣọ́sẹ̀ lẹ́yìn, ó jẹun, ó fọ́ ní pàà, ó ní ẹ pín kó ní kálukú lọ lọ tiẹ̀ tẹ bá fẹ́ kálàáfíà jọba. Bàbá Ṣẹ́gun Adébáyọ̀, pásítọ̀ CAC náà làwọn, òun ti fọmọlẹ̀, ó ti sọ̀rọ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Bàbá mi Akíngbùlùgbé, olùṣọ́ Akíngbùlùgbé lẹ́kọ̀ọ́ níkòròdú, àwọn wọ̀nyẹn ní èrò, wọ́n dẹ̀ ń là á mọ́lẹ̀ ní gbogbo ìgbà yìí pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá máa jáde, Nàìjíríà máa fọ́ o. Bàbá Akíngbùlùgbé tí mo sọ ń sìn, òun ti ẹ̀rọ Ọlọ́run ti fi hàn òun, ó bá á lé ní 20 years. Bẹ́ẹ̀ mi ṣe ń rí láti ìgbà tí mo ti sọ pé mo ti rí, tí mo ti rí tèmi ti lé ní, ó ti lé ní 30. I was still young nígbà tí mo ti rí pé Nàìjíríà pín.
Mo máa ń sọ fún yín pé gbogbo bí Ọlọ́run ṣe mú mi rí ní ìpele ní ìpele ní ìpele, ní ọdún sí ọdún, gbogbo ẹ̀ ni mo rántí. Mo lè narrate gbogbo ẹ̀ fún yín tí mi ò ní miss ẹ̀. Mo rí, mo dẹ̀ mọ̀, Ọlọ́run dẹ̀ save ẹ̀ síbẹ̀ torí ọ̀la mi. Mo lè gbogbo ẹ̀ ni mo rántí bí mo ṣe rí. That is God for you. Àwọn tí Ọlọ́run mọ̀ pé àwọn eléyìí wọ́n lè dènà ìrìn àjò yìí, Ọlọ́run fúnra ara ẹ̀ ti lọ ń bá wọn. Ẹ̀yin ẹ wòye èrò, ẹ wòye àwọn Kìrìsìtẹ́nì tó wà lẹ́yìn bàbá Ezekiah Ọládèjì. Bàbá yẹn sọ̀rọ̀ o, ṣùgbọ́n ó lè má ní agbára àti take action torí nǹkan ló níjọ, ó jó lórí mi, ṣùgbọ́n ìjọ ní ìgbìmọ̀. Tó bá fẹ́ gbégbèsè tí ò yẹ, gbogbo àwọn ìgbìmọ̀ lè dìde kán sọ pé àwọn ò fẹ́. Kò dẹ̀ ní choice, but ó ti sọ ohun tí Ọlọ́run rán gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run. Èyí tó kúkú sọ́wọ́ ẹ̀yìn ìjọ. Ṣé tọ́lọ́ṣèlú bá tún wá bá yín, wọ́n tún wá bẹ̀ yín, a máa sòkè dílẹ̀. I go do this, I go do that, na old news. I go build hospital, na old news. I go go you carry you go London. I go build this school o, build university, build education, build this o, na old news. Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ọ̀kan ni irọ́. Bàbá ti sọ tiẹ̀ tọ́lọ́run rán, èyí tó kúkú sọ́wọ́ ẹ̀yìn ìjọ. Ọlọ́run rí amúmi rí pé kí ni pé ilẹ̀ Nàìjíríà máa pín sọ́nà mẹ́ta, kò sí tẹ́ máa ṣe. Bàbá yẹn wá fi clause kan sí o. Ogun àsọtẹ́lẹ̀ ni, kì í parọ́ o. Ẹ rántí pé bàbá yẹn sọ, mo sì máa tún fídíò yẹn play fún yín. Ó ní nínú oṣù 10 sóṣù 11, ó ní Nàìjíríà máa mì. Èmi ò tí ì mọ tó fẹ́ mì ń bẹ́ o, ṣùgbọ́n bàbá yẹn sọ, gbogbo yín lẹ gbọ́ nínú fídíò yẹn, èmi kọ́ ni mo sọ. Nàìjíríà máa mì, ó máa mì lẹ́gẹ̀lẹ́gẹ̀lẹ́gẹ̀lẹ́gẹ̀lẹ́. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ìyí tí Ọlọ́run fẹ́ ni pé kí Yorùbá dúró lọ́tọ̀. Ìmọ́lẹ̀ Áfíríkà ní Yorùbá, kò lè wà nínú òkùnkùn láyéláyé. That light must get out. Ìmọ́lẹ̀ yẹn máa jáde ni. It has been written orílẹ̀-èdè kan ní ìran Yorùbá, ṣùgbọ́n nípa ìwà àrékérekè, ìwà ìkà, ìwà ibi àwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn òyìnbó Bìrìtìkó, wọ́n sọ wá di ẹrú, wọ́n sọ wá di ẹrú sábẹ́ àwọn kan, àhá sínú ìgbèkùn. Ṣùgbọ́n torí pé ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo ẹ kọ̀, ẹ ṣòtítọ́, òun la ṣe wà nínú ìgbèkùn. Mọ òtítọ́, sọ òtítọ́, kó òtítọ́ kó lè sọ yín dòmìnira. Mélòó nínú yín ló ń ṣòtítọ́? Bàbá Ezekiah Ọládèjì is just a single person nínú ọ̀pọ̀lọpọ̀. Bàbá sọ tiẹ̀ ní ẹ̀yìn ìjọ ńkọ́, bó lẹ fẹ́ forí ẹ̀ tì sí? Níbo lẹ fẹ́ forí ẹ̀ tì sí? Ẹ ti gbọ́, bàbá ti sọ. Ìwọ tó ń sọ pé kò sí tó jẹ́ Yorùbá Nation tẹ́lẹ̀, ó dẹ̀ jọmọ CAC, ó ti gbọ́ lẹ́nu general evangelist yìí sí, tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ prophet, ó ti gbọ́. Kí ló tún wá? Àmì wo lẹ tún wá? Bàbá, kí ni mo ní bàbá mi ń jẹ́? Bàbá Bọ́lá Ìgè, nígbà ìwà láyé ẹ̀, ó ní Yorùbá máa pín, ọ̀là máa jáde. Ọjọ́ tí bàbá yẹn sọ̀rọ̀, ọjọ́ yẹn náà bẹ̀rẹ̀ sí ní dọdẹ, tán bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀mí ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n pa á, torí wọ́n mọ̀ pé tí wọ́n bá pa bàbá yìí, wọ́n máa yanjú ẹ̀, ó máa rẹ́yìn àwọn, ó máa rẹ́ wọn pa á lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n pa bàbá yẹn at last. Nàìjíríà máa pín. Bàbá Adébóyè ò tí ì sọ̀rọ̀ o. Bóyá Ọlọ́run ti bàbá Adébóyè ò tí ì ṣetán àti sọ fún. God is marvelous, but èmi believe pé when it is time, God á kàn sí bàbá Adébóyè. Tó bá jẹ́ lótìtọ́ àti òdodo, ikọ̀ àti dídú Ọlọ́run ni, Ọlọ́run á lọ sọ fún bàbá. Tó bá wá kọ̀ tí ò sọ jáde, òun àtọlọ́run lọ lẹ́jọ́. Ọlọ́run mọ bó ṣe máa nà ní pàṣán. Iṣẹ́ tí mo rán ẹ, o kọ̀, ò jẹ́. Bí tó ṣẹlẹ̀ sí Jónà lọ́jọ́ kìíní àná. Bàbá Kúmúyì ò tí ì sọ̀rọ̀ o.
Àwọn Òsíkọ̀yà, àbí kí ló ń jẹ́, bàbá Olúkọ̀yà, wọn ò tí ì sọ̀rọ̀ o. They are prophet of God as acclaimed, we don't know. Àṣìmọ̀lówó ò tí ì sọ̀rọ̀ o, wòlíì Ọlọ́run ni wọ́n. Àwọn bàbá alágàpè, bàbá Àgàpè Adéjùmọ̀ á ti sọ̀rọ̀ o. They are all prophet of God o. Màmá tó ní Séráfù yìí, kí lorúkọ màmá yẹn? Esther Ajayi, na prophetess dem dey call am o, reverend mother prophetess. Màmá ò tí ì sọ̀rọ̀ o, but Ọlọ́run bóyá ó ṣe mú wọn lẹ́yọ kankan ni. I want to say this, ẹ̀yin èèyàn mi, mo gbàgbọ́ nínú Ọlọ́run wípé tó bá jẹ́ lótìtọ́ àti òdodo ní àwọn tí mo dárúkọ fún yín wọ̀nyí ni wọ́n jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run, tí wọ́n jẹ́ wòólì Ọlọ́run, Ọlọ́run á ti kọ sí wọn. Ó dá mi lójú bí ọṣẹ. Tó bá jẹ́ lóòótọ́ Ọlọ́run ò pé méjì, Ọlọ́run Èsíkáyà Ọládèjì tó fi hàn án pé Nàìjíríà máa máa pín, ẹ lọ dí ṣòkòtò yín, ẹ dààmú rẹ yín. Ọlọ́run tó fi hàn Èsíkáyà Ọládèjì, tó bá jẹ́ pé kò pé méjì, á fi hàn yín tó kù. Mo mọ̀, ó dá mi lójú, àfi tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ fẹ́ jẹ́. God has said it, God has spoken pé Yorùbá máa jáde kúrò ní Nàìjíríà, Nàìjíríà máa pín sọ́nà mẹ́ta. Ìbájẹ́ wàá wù kó pín sọ́nà 10, kò káyé kí Yorùbá ṣáà ti jáde. Èmi nìyẹn. Ọlọ́run yẹn ìkan ṣoṣo ni o. Ẹ jẹ́ kó dọ́dọ̀ yín. Ẹ má ro tara yín nìkan, ẹ má ro tinú yín nìkan. Anybody ló free àti sin Ọlọ́run. Tá a bá gba Yorùbá nation, ẹ wọ́n lọ́pọ̀lọpọ̀ sọ pé òrìṣà náà máa máa sin ó kíní kan. Kò sẹ́nikẹ́ni tó fẹ́ di ẹnikẹ́ni mú pé kó má ṣe ẹ̀sìn tó bá wù ú. Àwa kéré, ṣùgbọ́n látọjọ́ tán ti bí wa, a gbọ́ pé wọ́n ja ìjà ẹ̀sìn rí nílẹ̀ Yorùbá. Freedom of religion ó wà fún everybody. Ìwọ tó bá fẹ́ ṣe mùsùlùmí, mùsùlùmí ẹ̀ ló ń ṣe lọ. Ìwọ tó bá fẹ́ ṣe kírísítẹ́nì, you are pure Christian. Ìwọ tó dẹ̀ fẹ́ ṣe oníṣẹ̀ṣe, òun ṣe tiẹ̀ lọ. Kò ń síjà àkọlura rí. Eléégún ò lọ kọlu kìrìsìtẹ́nì rí kó lọ nu ṣọ́ọ̀ṣì kó lọ bá jà, tàbí kí kìrìsìtẹ́nì gbéra kán lọ níbi tó ti ń ṣe gún kó lóun fẹ́ máa bẹ́lẹ́gún jà pé ìwọ eléégún, tolúwa nílé àti ẹ̀kún rẹ̀, mo pàṣẹ ní orúkọ Bíbélì, Olúwa kó bọ́sọ eégún kúrò lọ́rùn ẹ̀. Kò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá. Àbárajà rí, ìfẹ́ la fi ń gbé. Òṣèlú tí wọ́n ń plẹ̀ lásìkò yìí, òun ló mú èdè àìyedè wá sẹ́ẹ̀rí ìran Yorùbá níbi ẹ̀sìn. Yorùbá ò jàjà ẹ̀sìn rí. Mi ò gbọ́ nítàn rí. Nígbà tán dẹ̀ ti bí mi tí mo ti débi tí mo dé yìí, mi ò gbọ́ nítàn rí, mi ò gbọ́ rí. So everybody ló free. Tẹ́ bá ń ronú pé bóyá church yìí yẹn wọ́n á ti pa, kò ní sí church mọ́, òòṣà ni wọ́n mọ́, kò sí tó jọ. Ẹ má jẹ́ kẹ́ni bọ̀dì fìyẹn gbogbo yín. Never. Ẹnìkan wá ní kí irú èmi báyìí kí wá lọ máa dọ̀bálẹ̀ fóríṣà, má sọ fún ọ pé kò ṣeé ṣe, kò possible. Tá a bá gba Yorùbá nation, I am a Christian. In tí mo gbàgbọ́ nínú ẹ̀ nìyẹn. Ìdé mi ń jà fún òun ní òmìnira ọmọ Yorùbá. Á dẹ̀ ti gbà. Ẹni tó bá tẹ́ lọ́rùn tó fẹ́ ṣe ẹ̀sìn ìbílẹ̀, kó máa ṣe lọ. Ẹni bá fẹ́ ṣẹ̀sìn mùsùlùmí, déédéé ẹ̀ ló ṣe. Ẹni bá dẹ̀ fẹ́ ṣẹ̀sìn kìrìsìtẹ́nì, kó máa bá lọ. Everybody ló free. Kódà tó bá tún ní o ò fẹ́ Christian, o ò fẹ́ Muslim, o ò dẹ̀ fẹ́ sìn ìṣẹ̀ṣe, o fẹ́ lọ mú ẹ̀sìn míì tó fẹ́ máa sìn, you are freedom of religion wà for anybody lórí ilẹ̀ tiwa yìí. O fẹ́ lọ sí Japan, o fẹ́ lọ mú ẹ̀sìn wọn wá, Shintoism, déédéé ẹ̀ ló ṣe. O fẹ́ lọ sí India, o fẹ́ lọ mú ẹ̀sìn wọn wá, Buddha, lọ gbé wá, déédéé ni. Bódẹ̀ jẹ́ Indian ló fẹ́, àbí Hindu náà ṣe ní India, àwọn China ló ń ṣe Buddha, lọ gbé wá kó máa sìn. Kò sẹ́ni tá mú ẹ, déédéé ẹni ó tẹ́ ẹ lọ́rùn ni ó ṣàfihàn pé Ọlọ́run ẹni ó dẹ̀ jẹ́. Ó ti tán, ó ti tán. Kí la tún lé? Ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí tọ́pẹ́, ó jọpẹ́ lọ o. Bàbá Ẹ̀sìnkáyà Ọládèjì, General Evangelist CAC ní gbogbo àgbáńlá ayé, prophet òun rèé.
Ẹ gbọ́.
Listen.
Mo dẹ̀
Ẹ tún wò, ẹ listen.
And I saw three flags.
Ẹ lọ kọ sílẹ̀.
Write it down.
Nàìjíríà máa pé mẹ́ta.
Nàìjíríà máa pín sí mẹ́ta.
Nigeria will be divided into three. Okay.
Rubbish sky.
Olúwa.
Kọ́lẹ̀.
Write it down.
Rere lọ́wọ́ jọ́dọ̀ jọ́dọ̀ wọlé ma họ́lẹ̀ ma fi ní àìlè sky.
Holy.
Ẹgbọ́n tí ọba ọ̀run wí.
Thus says the Lord.
Tó bá di oṣù kẹwàá, kọkànlá,
The month of October, November,
mímí á mì díẹ̀ ní Nàìjíríà. Á mì, á mì.
Ẹ gbọ́.
Ṣùgbọ́n
Ìlú á mì tó bá di oṣù kẹwàá, oṣù kọkànlá, ìlú á mì. Jésù Kristi, kí ni wọ́n wò? Yorùbá Nation lọ́nà káti ẹ̀ wá mú ti gbogbo ohun tí mo sọ ìka mú kúrò. Béèrè lọ, do you believe Nigeria can still work? There is nothing that will work in Nigeria because Nigeria is diverse. Tó bá jẹ́ pé ẹ̀yà kan ni tí wọ́n wá ń ṣe rédèrèdè, à á sọ pé ńgbò bá pé bó bá yá, à á gbọ́ra wáyé. Ṣùgbọ́n Nàìjíríà òun ṣe ẹ̀yà kan, títí ayé àti ọ̀run á fi kọjá, wọn ò lè gbọ́ra yé láyé, torí Ìgbò ò ní gbọ́ Yorùbá yé, Yorùbá ò ní gbọ́ Fúlàní àtàwùsá yé láyé, Haúsá àti Fúlàní wọn ò dẹ̀ ní gbọ́ Ìgbò yé láyé láyé, wọn ò dẹ̀ ní gbọ́ àwọn ẹ̀yà kéékèèké tó kù. Kò ní ṣeé ṣe. If you believe Nigeria will be better, ó tọ́ra ẹ̀. Ìgbàgbọ́ táwọn bàbá kan ti ní sẹ́yìn over many years, the prayer that people have been praying for Nigeria for more than 80 years, Joseph Ayọ̀ Babalọ́lá ó gbà fún Nàìjíríà, Nàìjíríà ń wó sí ni. Mósè Orímọládé dé, ó bẹ̀rẹ̀ sí ní gbà á, Nàìjíríà ń wó sí ni. SBJ Ọ̀ṣọ́fà, òun náà dé, rápálá wọ Nàìjíríà láti Benin Republic, ó wọ Nàìjíríà, òun náà ó gbàgbà, Olúwa, Nàìjíríà rèé. Kàkà kó sàn lára ìyá àjẹ́, ó ń wó sí ni. Àwọn Akíndayọ̀mí tó dá ìjọ Rìdíìmù sílẹ̀ ní 1950 something, òun náà gbà á gbà á gbà á, ó kú, Nàìjíríà ń wó sí ni. Àwọn Benson Idahosa, àwọn náà bẹ̀rẹ̀, wọ́n gbà á, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà Nàìjíríà. God o, kàkà kó sàn lára Nàìjíríà, ó ń wó sí ni. Àwọn yẹn náà wá fi ilẹ̀ fáwọn G.O ìgbàlódé, wọ́n fi ilẹ̀ fáwọn G.O àsìkò yìí, wọ́n fi ilẹ̀ fún Oyèdépò, wọ́n fi ilẹ̀ fún Adébóyè, wọ́n fi ilẹ̀ fún Olúkọ̀yà, wọ́n fi ilẹ̀ fún Aṣímọlówó, wọ́n fi ilẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mi ò rántí orúkọ wọn. Kàkà kó sàn, ṣe ló ń wó sí i. Bàbá Adébóyè, bàbá Adébóyè, bàbá Kúmúyì, ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ sọ fún wa yìí pé Ọlọ́run ò kì í gbàdúrà yín ni, or you don't pray for Nigeria? Why tí Nigeria worst sí lójoojúmọ́ upon the prayer you are praying? Ìkànnì ẹ̀yin bàbá wọ̀nyí kan jàre, ìkànnì yín jọ. Ẹ ń gbàdúrà pé kọ́lọ́run tún Nàìjíríà ṣe, Nàìjíríà yẹn ò dẹ̀ túnṣe, kò dáa, ó ń wà sí ni, wọ́n ń pààyàn sí, wọ́n ìyà ń jẹ àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, síbẹ̀ ẹ sì ń pariwo mọ́ Nàìjíríà. Ti sọ̀rọ̀ yìí o, ìkànnì yín ló ti sọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà ẹ lọ bá Ọlọ́run sọ̀rọ̀, bóyá Ọlọ́run á sọ fún yín ní òtítọ́ tó wà bẹ́ẹ̀. Nàìjíríà ò lè dá ẹyẹ tọ̀ wá. Gbogbo àwọn olóríire ọmọ Yorùbá tó yẹ kó dúró kó ṣe rẹ̀ lóore, gbogbo wọn ti sá lọ sí Amẹ́ríkà tán, wọ́n ti sá lọ sí Canada, wọ́n ti sá lọ káàkiri àgbáyé, wọ́n pera wọn. Ọmọ Yorùbá wá dẹrú káàkiri. Ọmọ Yorùbá tó jẹ́ professor bí agbọ̀dọ̀ Amẹ́ríkà lọ, á lọ máa fọ̀dí arúgbó, á máa fọ̀dí arúgbó l'Amẹ́ríkà, torí ọkàn ẹ̀ balẹ̀ pẹ̀lú ìdí arúgbó tó ń fọ̀. Á jẹun tó wù lásìkò, security wà, ìgbà tó bá wù láàrin, atẹ́gùn tó dáa ló fẹ́ sí lára. Atẹ́gùn tó fẹ́ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà yìí, atẹ́gùn gbígbóná gan ni, atẹ́gùn burúkú ni tí ò sára lóore. Síbẹ̀ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo, ẹ rí nǹkan tó burú nínú ẹ̀. Ẹ lè pe àwọn àgbààgbà kẹ́ ẹ sọ fún pé ẹ wá, ẹ jòkó, ẹ negotiate, kẹ́ ẹ pé Nàìjíríà kò sí àtúnṣe. You cannot do it.
Ẹ̀ ń bẹ̀rù ká má pa ṣọ́ọ̀ṣì yín, ká má ti ṣọ́ọ̀ṣì yín pa, ká má gbé tax wá. Irọ́ lẹ pa. Ohun tọ́lọ́run bá máa ṣe, ó máa ṣe, kò dẹ̀ sí tó máa yẹ. That will be all for today. Tí n bá ti fi ìbínú tí mo ti fi sọ̀rọ̀ sẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run, ẹ má bínú mi, I don't mean it, ṣùgbọ́n ta mí lára. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí o, ẹ rí sense nínú gbogbo nonsense tí mo sọ yẹn, ẹ mú jáde. Bàbá Adébóyè, àdúrà tẹ́ ti ń gbà over 30 years fún Nàìjíríà, kí ló dé tí ò ṣẹ? Ọ̀rẹ́ yín Oyèdépò, òun náà ṣáà ń gba tiẹ̀. Wáì tí ò ṣẹ mọ́ Nàìjíríà lára? Kò lè ṣe ẹ̀, torí Nàìjíríà ò kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Nàìjíríà is never in any way the plan of God. Yorùbá lọ́lọ́run plan, Ìgbò lọ́lọ́run plan, Haúsá lọ́lọ́run plan. Ọlọ́run dá oníkálukú pẹ̀lú àṣà, pẹ̀lú èdè, pẹ̀lú ìṣe, pẹ̀lú ìtàn tó yàtọ̀ pọ́nbélé síra wọn. A kì í ṣe kan. Ẹ má fi ti ẹ you can help us, bàbá. Ẹ gbégbèsè. Tí n bá ṣe ẹ̀yin, ẹ má bínú sọmọ yín o, ọmọ yín ni mo jẹ́ o. Ṣùgbọ́n mo ń sọ eléyìí torí pé mo mọ ohun tó ń pè pé èèyàn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ràn ká bọ̀wọ̀ fún wọn, ṣùgbọ́n tá a bá rí ọ̀rọ̀ òtítọ́, ẹ jẹ́ ká sọ ọ́. Èyí tèmi sọ yìí, òtítọ́ ni. Mo lè mú ẹran ara mọ́ kí n tún fi sọ̀rọ̀ ju bí ó ṣe yẹ kí n sọ, ṣùgbọ́n mi ì regret o pé mo sọ o. Ṣùgbọ́n mo ń bẹ̀ yín ni pé ẹ má fi ṣe ìbínú sí mi. Èmi fẹ́ kẹ́ ẹ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ gbé yẹ̀wò ni wípé ǹjẹ́ ń tọ́gbẹ́ni tiẹ̀ ń sọ, ǹjẹ́ ń tó tọ́ ni? Ẹ mọ̀ pé ń tó tọ́ ni. Àní kẹ́ ẹ má ṣe business yín. Tá a bá gba Yorùbá Nation, ẹ continue, ẹ má ṣe business yín lọ. Everybody ló free, but ẹ̀yin náà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ká kẹ́ ẹ prove ẹ̀, ká mọ̀ bóyá Ọlọ́run bá yín sọ̀rọ̀ náà. Ọlọ́run ká ti bá bàbá Ezekiah, ó ti bá sọ̀rọ̀, ó ti bólú alọ́ sọ̀rọ̀, ó ti bá àwọn kankan náà sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ ń gbà fún bàbá tibẹ̀ tán Marcus, ó ti bá sọ̀rọ̀. Bàbá Ṣẹ́gun Adébáyọ̀, ó ti bá sọ̀rọ̀. Kí ló tún ṣe wá? Ọlọ́run ò dẹ̀ pé méjì, ìkan ni o. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín in. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi kí bàbá wa Reverend Father Matthew Tóyìnbó tí wọ́n ń ṣe 28 years ordination lénìí. Èmi ló pé 28 years tí wọ́n ti fi àmì òróró yàn wọ́n gẹ́gẹ́ bí Reverend Father, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn nínú ìjọ Kátólíìkì mímọ́. Bàbá mi, mo kí yín o níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Amẹ́ríkà lẹ wà tẹ́ ti ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Mo kí yín, bàbá mi, ẹ kú iṣẹ́, ẹ kú kó lè dára, ẹ kú kó má bàjẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, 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 dúpẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, ẹ bá mi comment jáde pé happy anniversary to our father. Èmi ní kẹ́ ẹ ṣe fún o, ṣe mọ̀ fẹ́ mọ̀ bàbá mi yẹn, Reverend Father Tóyìnbó. Ẹ bá mi kí wọn pé happy anniversary to them. Ẹ bá mi kí, ẹ kọ jáde nínú comment tí léèyàn mẹ́ta péré tó kọ, màá sọ pé ẹ ti gbìyànjú. Happy anniversary to daddy. Ẹ bá mi kọ jáde, bàbá mi Reverend Father Tóyìnbó, ẹ ṣé, mo dúpẹ́. More anointing, my daddy. Thank you, God bless you. Ọmọlúkà is my name. Ẹ jẹ́ kó lọ, mo tún bọ̀ lọ́la lẹ́kùnrẹ́rẹ́. Kì í sú wa, kì í dẹ̀ rẹ̀ wá. Thank you and God bless.